Ọ ẹ̀yàn mi nílé, bó o ní ṣàlàáfíà ni o. Ẹ wo ọ̀rọ̀ tí a gbọ́ ní ọ̀tẹ̀ yìí, ó tún wá ní agbára báyìí o. Wọ́n ní pé ńṣe làwọn kan wá láti Kwara tí wọ́n fẹ́ kidnap Tani Olohun. Ẹ wo, a ṣe wá dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho tí wọ́n jáde báyìí pé dandan pé kò possible, it will not happen. Ẹ wo, ńṣe làwọn ará àdúgbò gan ní pé kò lè gbọ́dọ̀ ṣẹlẹ̀. Wọ́n block everywhere pé ẹ níbi tẹ́ ẹ wà ẹsẹ̀ ẹ kò lè ṣẹlẹ̀, ẹ lè gbé Tani Olohun, ẹ lè wá láti odidi Kwara kẹ́ ẹ wá gbé Tani Olohun láì ṣe wípé bóyá ẹ sọ wípé ẹ send maybe invitation letter àbí nǹkan kan. Ẹ send anything. Kóòtù ti wà wájú tó yẹ pé everybody is waiting pé ó kì í ṣe pé bóyá he said he will not go. As in, kí wá ní èwo ní títa gidi pé you want to arrest him? Ah, eléyìí ó mọ̀ lágbára o. Ẹ wo, ẹ má worry, gbogbo ẹ̀ náà la gbọ́ nínú fọ́nrán yìí bí olóyè Sunday Igboho ṣe jáde tí wọ́n jáde sọ̀rọ̀ yìí. In fact, àwọn ará mo ṣe like àwọn tó wà ládùúgbò yẹn bí wọ́n ṣe dìde sí Tani Olohun wípé ṣe ní bíbá ẹsẹ̀ ẹ lè gbé lọ. Gbogbo ọ̀rọ̀ lẹ́kùnrẹ́rẹ́ lẹ máa gbọ́ nínú fọ́nrán yìí. Bí bá ṣe ń wò, ẹ má gbàgbé láti máa share opinion yín lábala àríwísí lórí nǹkan tẹ́yìn rò lórí ọ̀rọ̀ yìí. Ẹ dẹ̀ má gbàgbé, ẹ jọ̀ọ́, nǹkan tẹ́ lè ṣe láti support wa. Ẹ mọ̀ pé nǹkan táwa wà fún ni pé ká jẹ́ kẹ́ ẹ mọ bó ṣe ń lọ nígboro ayé. Ẹ bá wa subscribe, ẹ bá wa pín sí gbòòrò ayé, kẹ́ ẹ dẹ̀ fẹ́ràn fídíò yìí. Mò ń bọ̀ jàre, mi ò tí ì dé.
Where? You are going nowhere. Bandit ni bandit. Bandit ni. Ṣé bọ́lọ́pàá sí máa rẹ̀ sí yẹn lélẹ̀? Bọ́lọ́pàá sí máa rẹ̀ sí yẹn lélẹ̀? Bọ́lọ́pàá sí máa rẹ̀ sí yẹn lélẹ̀? Wọ́n ti pa o, wọ́n ti pa ojú ayé o. Bandit ni wọ́n, bandit ni wọ́n bọ̀, wọ́n ti pa o. Ẹ́? Bandit ni wọ́n.
Ó wà lọ́wọ́ yẹn.
Wọ́n á pé síbi wa ọ̀rọ̀ ẹ̀sìn síbi Kwara rẹ̀ mọ̀ sọ́lẹ̀. Ẹ dá ìfara balẹ̀. Ọ̀gá sí gbogbo àdúgbò tí wọ́n ti block gbogbo ọ̀nà tó wà àdúgbò wọ́n dúró wà lára gidi ni o lórí ọ̀rọ̀ ẹ̀sìn. Àpẹẹrẹ kí mo ti sọ fún CP Kwara gan pé kọ́mọ̀ mọ̀ dásìrò kàbá yẹn, wọ́n kidnap yẹn Kwara, wọ́n pa yẹn jojúmọ́, wọ́n jọba gbé oúnjẹ ẹ̀ dásì wọn dá sọ̀rọ̀ ẹ̀sìn. Ẹ̀ wọ́n ní káwọn ọmọ jíyẹn gbé lọrin àbẹ nìbàdàn lábẹ́ tọ̀dọ̀ yín. Wọ́n á borúkọ yín jẹ́ o. Àwọn bẹ́ẹ̀, àwọn mẹ́rin ni àwọn wà ń bí wa ìgbà kó bá CP sọ̀rọ̀ irú ẹ̀fọ́ nìyẹn. Gbogbo àdúgbò ti block pátá.
Yes, sir. Ẹ káàárọ̀, sir.
Ẹja gbọ́n, ẹja ẹni sùúrù jàre, ẹja gbọ́n jàre wọn.
Àwọn wọn ọ̀rẹ́ láti gbọ́mọ ilé kan gbé gómìnà, àwọn ará àdúgbò nígbà. Ọ̀gá, àwọn ará àdúgbò nígbà.
Alẹ́ gbọ́, alẹ́ gbọ́, alẹ́ gbọ́,
Ẹbí sùúrù. Ẹ fara balẹ̀. Èrò lọ bí omi ni. Ọ̀rọ̀ ẹ̀sìn náà ń jà sí náà. Ọ̀rọ̀ ẹ̀sìn ni. Ẹ fara balẹ̀.
Ẹ̀dá rẹ̀ náà ní sùúrù wẹ́ àwọn ká mọ wọn lẹ́gàá wọn ní fóun bí.
Hello, sir. Okay. All right, sir.
Èmi tó bá wo kálukú ló ṣe máa yí.
Tọ́fẹ̀ dogun tọ́fẹ̀ mọ jólé tí nǹkan bá bá ṣẹlẹ̀, kálukú lè ṣe tó bá wù yẹn onídìí pé kíní ẹ láti bá sí ẹ láti bá Jímọ̀ sọ̀rọ̀ kó wà fẹ́ ká pẹ̀lú nǹkan báyìí. Ìbàdàn ní bíbá wọ́n ti block gbogbo everywhere, gbogbo títì.
Ká dúpẹ́ fún Ìgbòho ṣàtàn jẹ́ kán gbé Tani Olohun lọ. Ẹni kóòtù sì dá on the 1, ẹ sáré wá gbé Tani Olohun lọ on the 25. Múmínì, ìwọ tó pera ẹ lólórí ẹbí Tani Olohun, ǹjẹ́ o mọ̀ pé olórí ẹbí ìyà ló jẹ? Mi ì fẹ́ fún ẹ lésì torí mo wo mo èmi àtàwọn Tani Olohun sọ̀rọ̀, mo rí i pé ọ̀rọ̀ ẹ ò gba èsì, kó má dàbẹ́ nípa à ń fún ẹ ní popularity bọ̀ báyìí. Mo rí i pé ọ̀rọ̀ ẹ gba èsì. Ǹjẹ́ o mọ̀ pé ò kì í ṣe olórí ẹbí gidi? Ǹjẹ́ o mọ̀ pé olórí ẹbí orí ibú ló jẹ́ tó sọ pé òjò lórí ẹbí? Ìwọ tó lè ta ọmọ bàbá ẹ̀, òun ló ṣe sọ pé ọmọ ìyá ni òun yá, ọmọ bàbá máa ń bá ni. Ìwọ tó lè ta ọmọ bàbá ẹ̀ fún àwọn Muslim. Múmínì, ó sọ̀rọ̀ ní ìjárun, ó ti sáré mọ̀ bí àwọn ọlọ́pàá ṣe máa délé Tani Olohun tán wá arrest ẹ̀. Àdúpẹ́ o, Ìgbòho ṣà, ojú òní tì yín o, ẹ ní ṣiṣẹ́ ṣe. Ìgbòho ṣá, dúpẹ́ lọ́wọ́ yín tẹ̀jẹ̀ kan gbé Tani Olohun lọ. Ogun làwọn Muslim Ìlọrin fẹ́ dá sílẹ̀ torí mi ìmọ̀rú arrest eléyìí. Ẹ wá arrest èèyàn, kò sí plate number. Bá a ṣe ń gbọ́ ní live, Kò sí warrant arrest kankan tẹ́ mú dání. Ẹ dẹ̀ ń bọ̀ láti yàn níyàn Ìlọrin. Ẹ lè dúró da ọjọ́ kóòtù ẹ̀. Ẹ tún rò pé ẹ lè ṣe bẹ́ẹ̀ ṣe ṣe ní last time. Ẹ fẹ́ paná ògo ẹ̀, ṣùgbọ́n Olódùmarè ò ní gbà fún yín. Ẹ ṣe sí o. Eléyìí náà ni gbogbo àwọn babaláwo wọ́n bá sọ pé àwọn babaláwo, ìwọ ni bàbá àràbà, gbogbo ẹ̀yin babaláwo ńlá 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 tí gbogbo ayé mọ̀ ní òkè, ẹ má jòkó, ẹ má sùn lórí ọ̀rọ̀ àwọn Muslim. Eléyìí tí ń kọjá ojú ẹ̀ lára wa. Ẹ̀yin Muslim lẹ dá wàhálà yìí sílẹ̀. Ìgbà táwa máa bá yín gbé orin tẹ́ ẹ kọ, agbára yín ò kálù tẹ́ ẹ lè fi jó mọ́. Ìlú yín fàyà pẹ̀rẹ̀pẹ̀rẹ̀, ẹ wá ń blame wa páwa la kọrin jù. Ẹ̀yin ò dẹ̀ rántí pẹ̀yìn lẹ dórin sílẹ̀ ká tó bá yín gbé o. Ẹ̀yin lẹ dá wàhálà sílẹ̀. Ṣùgbọ́n ká dúpẹ́ fún Ìgbòho ṣá o, ká dúpẹ́ lọ́wọ́ Ìgbòho ṣá tí ò jẹ́ kán gbé Tani Ọlọ́run lọ o. Ẹ máa dúró dọjọ́ court case ẹ ní, ẹ máa dúró da court case ẹ ní. Gbogbo nǹkan tá ẹ̀dẹ̀ ń fà yìí, Tani Ọlọ́run ó ti bọ́ síta, ó ti wá apologize fún Emma Alágùsì, àbí kí náà sọ pé oúnjẹ àbá Alágùsì, òun ló dẹ̀ dá wàhálà yìí sílẹ̀ tó sọ wípé ṣe ni fáńkìrún káwọn Tani Ọlọ́run tó bá gbé orí ẹ̀ o. Ẹ má dogun ẹ̀sìn sílẹ̀, ẹ má dá wàhálà sílẹ̀, ẹ má dá wàhálà sílẹ̀ o. Tẹ bá dá wàhálà sílẹ̀, táwọn Muslim Ìlọrin bá dá wàhálà sílẹ̀, tó bá yá, agbára wọn ò ní ka. Orí ilẹ̀ tiwa làwa wà, ilẹ̀ ẹlẹ́bọ ni o. Ilẹ̀ bí òun ṣẹlẹ̀ kì í ṣẹlẹ̀ Ádámù o. Ilẹ̀ bíbá yìí ò kì í ṣẹlẹ̀ Mẹ́ríàmù o. Ilẹ̀ bíbá yìí ò kì í ṣẹlẹ̀ Mọ́mọ́dù o. Ilẹ̀ tiwa lélẹ́yìí o, ilẹ̀ ẹlẹ́bọ ni o. Àwọn Ọ̀rúnmìlà ló tẹ̀lẹ̀ dó, àwọn Èṣù ló tẹ̀lẹ̀ dó o. Ẹ bá wa lórí ilẹ̀ yìí ni o. Ẹ má dogun sílẹ̀ o. Ìgbà Álímì ti kọjá o. Elé ò kì í sọ̀rọ̀ Álímì mọ́, elé ò kì í sọ̀rọ̀ Àfọ̀njá mọ́ o. Ojú ti là á, ti bọ́ sí century míì o. Ẹ má ẹ wo bẹ́yìn gan ṣe arrest èèyàn. Ṣé ẹ rí pé ń disgrace ara yín ni Muslim? Ṣé àwọn Muslim gan ò mọ̀ pé ṣe náà ń disgrace yín? Ṣé ẹ̀yin Muslim gan ò rí pé ṣe náà ń disgrace yín gan bó ṣe arrest èèyàn yẹn? Ẹ má dogun sílẹ̀, wàhálà ilé ti pọ̀ jù. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀, ká dúpẹ́ lọ́wọ́ Ìgbòho ṣá o. A dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀mí yín á gùn fún wa, bàbá, ẹ̀ pẹ́ fún wa o. Àlùbáríkà yín á dọjọ́ alẹ́ o. Ẹ ṣé gan, a dúpẹ́ o.
Gbogbo ayé, ilé Ta Ọlọ́run la wà yìí tí àwọn ọlọ́pàá kan tá a mọ̀ bí ọlọ́pàá ni wọ́n, bí ọlọ́pàá kọ́, wọ́n gbé mọ́tò wá. Mọ́tò náà kò ní plate number. So ilé Ta Ọlọ́run la wà yìí. Bí ọ̀rọ̀ náà ṣe yanjú tán, òun ni aníkásáré ṣe fọ́nrán yìí kí gbogbo èèyàn lè bá a rí. Kí Ta Ọlọ́run tó wá sọ̀rọ̀, a dúpẹ́ lọ́wọ́ Commissioner of Police Ọ̀yọ́ State, Commissioner of Police Kwara State àti Governor Ọ̀yọ́ State, Governor wa Ọ̀yọ́ State, Governor Ṣèyí Mákindé. A sì tún wá dúpẹ́ lọ́wọ́ Olúbàdàn, bàbá wa Olúbàdàn. Àwọn ni wọn ò jẹ́ kí ilẹ̀ Ìbàdàn ó laná lónìí. Ilẹ̀ Ìbàdàn ò bá ti gbiná, pàápàá jùlọ pẹ́ wa pàtàkì ó wá lọ sọ́dọ̀ Olóyè Sunday Igboho. Ìgbòho, Ìgbòho, irú ẹkùn kò sí. Olóyè Sunday Igboho ni arúgbó àwọn ọmọ Yorùbá káàkiri àgbáláyé náà sáré pé Olóyè Sunday Igboho nígbà tí nǹkan yẹn ti ṣẹlẹ̀ tá a ti go live. Kò pẹ́ sígbà náà tó lè Sunday Igboho débí. Bó Olóyè Sunday Igboho òun ló wá bá wa yanjú ẹ̀ tí pẹ̀lú ìrànlọ́wọ́ àwọn commissioner of police àti àwọn bàbá wa nílẹ̀ Ìbàdàn àti gbogbo àwọn àgbàlagbà àti àwọn agbófinró. Gbogbo yín, a dúpẹ́ lọ́wọ́ yín o. A dúpẹ́ gidigidi lọ́wọ́ yín torí gbogbo Ìbàdàn bá ti lánàá lónìí, torí àwọn yẹn pọ̀ ń bí, àwọn ẹsẹ̀ lọ ni èrò pọ̀ ń bí bí omi tẹ́lẹ̀ tẹ́lẹ̀ ni. So a dúpẹ́ lọ́wọ́ gbogbo yẹn, a dúpẹ́. Èrò pọ̀ ń bí gan, gbogbo àwọn ẹsẹ̀ ń lọ lẹ́yọkọ̀ọ̀kan ni. Ṣùgbọ́n ẹ jẹ́ kí Ta Ọlọ́run náà kó bá yín sọ̀rọ̀ kan àbí méjì.
Gbogbo ẹ̀yin ọmọ ọkọ Yorùbá, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Wọ́n tún ti fẹ́ wọ́n láàárọ̀ yìí ni mo rí wọn o, ni wọ́n wọlé mi, wọ́n fẹ́ wá jí mi gbé, jí mi gbé ń jọ́ sí. Wọ́n ti kì mí mọ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ gbogbo àwọn èèyàn mi o. Ọ̀pọ̀ ẹ̀mí pàtàkì ó lọ sọ́dọ̀ Commissioner of Police Kwara State, Commissioner of Police Ọ̀yọ́ State, bàbá wa Olúbàdàn, kábíyèsí. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o. Gbogbo ẹ̀yọ́ ọmọ ọkọ Yorùbá káàkiri àgbáyé tá a pè tẹ́ gbọ́rọ̀ náà, tẹ́ sáré ta gidi, a dúpẹ́ lọ́wọ́ yín o. Ọpẹ́ yín pàtàkì pàtàkì ó lọ sọ́dọ̀ gómìnà Ṣèyí Mákindé. Èyí tó wá dé lórí gbogbo ẹ̀rí, Olóyè Ìgbòho.
Òòṣà Ìgbòho.
Òòṣà. Olóyè Ìgbòho, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ kú ọmọ ọkọ Yorùbá, bẹ́ẹ̀ ni ti máa ń ṣe, bẹ́ẹ̀ ló tún ṣe.
Gbogbo ẹ̀yin fẹnubú géètì eléyìí ò sọ̀rọ̀ ẹnu, ó tún ṣe bẹ́ẹ̀ fún ta ọlọ́ọ̀ láàárọ̀ yìí. Olóyè Ìgbòho.
Òòṣà.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, mo bá ti gbé mi lọ.
Ẹ adúpẹ́ o, adúpẹ́ o, adúpẹ́ lọ́wọ́ ìjọba o, adúpẹ́ lọ́wọ́ ìjọba o, adúpẹ́ lọ́wọ́ ìjọba.